God from beginning to the end. There is no place for argument. You are God all by yourself. You are God. You are God from beginning to the end. There is no place for argument. You are God all by yourself. Oh, you are King from beginning to the end. There is no place for argument. You are King all by yourself. You are King. You are King from beginning to the end. There is no place for argument. You are King all by yourself. Alágbára, you are the mighty God. Ìwọ la tóbi jù. You are the glorious God. Alágbára, you are the mighty God. Ìwọ la tóbi jù. You are the glorious God. Láìsí rẹ kò lè sí èmi. Jehovah, oh, you are the most high God. Láìsí rẹ níbo ni ìbá wà? Ọlọ́run mímọ́, you are the most high God. Jehovah, oh, you are, Jehovah, you are the most high God. King of kings, you are, ah, you are, Jehovah, you are the most high God. As you are joining me, begin to appreciate the name of the Lord. Máa kọrin ìyìn sí, máa gbéga. Bó o ló ṣe jẹ́ nínú ayé rẹ, o ní ọba àwọn ọba. Máa gbéga, máa gbéga. Chief of Capcut, thanks for joining. God bless you. Miss Keshi, thanks for joining. Olórí One, thanks for joining. Alaja Rio, 123, thanks for joining. Ibrahim Oniyan, Oniyan, thanks for joining. Ade Sọ̀kan Ọmọwùmí, Adésọ̀kan Ọmọwùmí, thanks so much. Cynthia, thanks so much. God bless you. God bless you. Thanks for joining. Ẹ máa yin Ọlọ́run lógo pé Olúwo ṣé. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo dúpẹ́ nítorí pé ìwọ ni Ọlọ́run lórí ayé mi. Máa yin bàbá yẹn lógo. Ògo Olúwa Grace, thanks for joining. God bless you. Ògo, you're welcome. Thanks for joining. You are blessed in Jesus' name. Máa dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn pé Olúwo ṣé bó tún dá ẹ sí, ó dá èmi náà sí títí di ọjọ́ tí òní Monday àkọ́kọ́ nínú oṣù kẹwàá. Gbé bàbá yẹn ga torí pé òun ló tọ́ láti máa yìn, òun ló tọ́ láti máa gbéga, máa gbéga, máa yìn lógo. Sọ fún pé Olúwo ṣé o ní gbogbo ọ̀nà, ẹ ṣé ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá, àwa márìdí Elédùmarè, èmi yóò yìn ọ́, n ó máa gbé ọ ga. Àwa márìdí o, Ọlọ́run tí ń jẹ́ èmi ni o. Mo ní n ó yìn ọ́, n ó máa gbé ọ ga. Alágbára ńlá ní Síónì, a gbé ọ ga, sọ pé o ṣé ní gbogbo ọ̀nà nítorí pé ìwọ ni Ọlọ́run lórí ayé wa, torí pé ò fi wá sílẹ̀, ò jẹ́ kí ọ̀tá yọ̀ wá, ó jẹ́ káyé béèrè pé níbo ni Ọlọ́run wa wà. Àdúpẹ́ a rí Monday kìíní nínú oṣù kẹwàá, kì í ṣe nípa ipá tàbí agbára wa. Olúwa, ògo ni fún orúkọ Olúwa, gbọpẹ́, ẹ̀mí mọ́ gba ẹ̀yìn. A tún ti dé nínú ìrìn àjò òní, ìrì òwúrọ̀. A fẹ́ kẹ́ ẹ ṣẹ̀rì ìbùkún lé wa lórí, a fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀, a fẹ́ kẹ́ ẹ tọ́ wa sọ́nà. Olúwa, jẹ́rìí ara rẹ, ògo ni fún orúkọ rẹ, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, Olúwakẹ́mi, thanks for joining. Esther Amuzu, thanks for joining. God bless you in Jesus' name. Kí lolúwa ní fún bá wa sọ? A ti ń rìnrìn àjò yìí bọ̀ láti ọ̀sẹ̀ tó kọjá. Ìrìn àjò yẹn náà la máa ṣe ń rìn títí di ìsinyìí. Lórúkọ Jésù, yóò dára fún èmi àti ẹ̀yin.
Májẹ̀mú Ọlọ́run alààyè fún ayé wa yóò ṣẹ. The same text tá a lò ní ọ̀sẹ̀ tó kọjá náà la tún lò ní ọ̀sẹ̀ yìí, torí pé Ọlọ́run ò tí ì parí pẹ̀lú wa nínú ìrìn àjò yẹn. O torí pé ó ní àwọn nǹkan kan tó sì sá pamọ́ tó fẹ́ kí a mọ̀. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè yóò tàn sí ọ̀nà wa lórúkọ Jésù. Májẹ̀mú Ọlọ́run á ṣẹ. Hallelujah. Kí lolúwa ní bá wa sọ? Tifẹ́, you are welcome. Thanks for joining. God bless you. Ó ní ta ló fi Jésù pè nínú ayé rẹ? Ipò wo ló fi Jésù sí nínú ayé rẹ? Ipò wo ló fi sí? Ta ló fi pè? Irú ẹ̀dá wo ni Jésù jẹ́ fún ọ? That same text tá a lò lọ́sẹ̀ tó kọjá náà ni Luke chapter 9, Luke chapter 9 verse 18 to 20. Nígbà tó yé òun àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n wà lójú kan, tí wọ́n yára wọn sọ́tọ̀, nígbà náà ló bi wọ́n wípé, kí tiẹ̀ làwọn ènìyàn fi mí pè? Láti ọjọ́ mo mọ̀ pé àwọn èèyàn ó sì mọ̀ sàn kankan nípa mi pẹ̀lú àwọn àpẹẹrẹ tí wọ́n rí nípa mi. Bẹ́ẹ̀ bá a ṣe lè ṣe ká mọ́ ṣàkíyèsí èèyàn, àkíyèsí wo làwọn èèyàn rí lára mi? Kí ni àkíyèsí táwọn ènìyàn rí lára mi? Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ wípé, àwọn kan mọ̀ ní bóyá ìwọ Eliasi, àwọn kan tún sọ pé bóyá ìwọ ni Johannu Baptist. As Adébímpé, thanks for joining. Àwọn kan sọ wípé ìkan lára àwọn wòlíì tó kú ló jí dìde, tó wá tó fi ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, torí pé wọ́n mọ̀ pé ènìyàn kankan ò lè ṣe é, ènìyàn lásán ò lè ṣe é bí ìbá ṣe pé ẹni àfirán. Wọ́n ṣàmọ̀ pé ẹni àfirán ni Jésù. Jésù ní ṣé lóòótọ́ nǹkan wí nípa mi nù? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó dá ẹ̀yin tá wá jọ ń sùn, tá jọ ń jí, tá jọ ń rìnrìn àjò ní gbogbo ìgbà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ wọléwọ̀de mi, kí ni nǹkan tẹ́yin náà sọ nípa mi o? Kí lẹ sọ nípa mi? Gbọ́, kí ló sọ nípa Jésù? Ó jẹ́ Kristẹni. Ọmọlọ́lá, thanks for joining. God bless you. Kristẹni ni ọ́ lóòótọ́, ṣùgbọ́n kí ló sọ nípa Jésù? Tá a bá ti ẹ̀ béèrè lọ́wọ́ rẹ pé ṣó o mọ Jésù báyìí, ṣó o mọ̀? Kí ni Jésù? Ta ni Jésù fún ọ? Ta ni Jésù jẹ́ nínú ayé rẹ? Yóò dára fún wa lórúkọ Jésù. Nígbà tí ó béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó dá ẹ̀yin gangan lọ́dọ̀ yín, tán bá ní ẹ ṣàpèjúwe mi, ta ni mí lọ́dọ̀ yín? Kí lẹ lè fi mí pè lọ́dọ̀ yín? Kí ni mo jẹ́ sí yín gangan? Jésù ń béèrè lọ́wọ́ rẹ o. Kristẹni, onígbàgbọ́, ọmọlẹ́yìn Kristi. Younger dancer, thanks for joining. Nkeruka Ogbota, thanks for joining. God bless you. Ọmọlẹ́yìn Jésù, kí ló fi Jésù pè? Adams Bukola, you are welcome. God bless you. Kí ló fi Jésù pè nínú ayé rẹ? Ta ni Jésù jẹ́ fún ọ? Kí ló fi Jésù pè nínú ayé rẹ? Bó o lo ṣe rí Jésù sí? Ṣó o rí lólùgbàlà? Ṣó o rí lólùwòsàn? Ṣó o rí lóyè ẹni tí ń lànà? Ṣó o rí ní ìmọ́lẹ̀? Bó o lo ṣe rí sí? Ta ni ìwọ mọ Jésù sí? Ṣó o mọ ọ̀gá rẹ tó ń tẹ̀lé? Ṣó o mọ ẹni tí ń dà ọ́, ìwọ àgùntàn? Ṣó o mọ olùṣọ́ rẹ? Hallelujah. Ṣé kì í ṣáà ṣe wípé o kàn tẹ̀lé àwọn ọ̀gọ̀rọ̀ ènìyàn pé ibi táwọn ọ̀gọ̀rọ̀ àgùntàn lọ, èmi náà fẹ́ bá wọn lọ síbẹ̀? Ṣé o mọ̀ bẹ̀ṣá? Mariam, thanks for joining. God bless you. Ṣé o mọ̀? O mọ ẹni tí ń dà ọ́? O mọ ẹni tó wà níwájú àwọn àgùntàn tó ń tẹ̀lé? Mọ́ dédé máa tẹ̀lé àwọn àgùntàn káàkiri. O gbọ́dọ̀ mọ ẹni yẹn. You must know your shepherd. You as a sheep, you must know your shepherd. Don't just follow multitude of sheep. Know who is leading. Know who is ahead. Know who is guiding. Who is guiding that sheep. Hallelujah. Vicky Wonder, thanks for joining. God bless you. You must know the person, the guardian of the sheep, the one providing for the sheep. You must know the shepherd of the flock. Thanks so much. God bless you in Jesus' name. User 8182, you're welcome. Thanks for joining. Bó ṣe yẹ kó ṣe rí nìyẹn, o gbúdọ̀ mọ̀. O gbúdọ̀ mọ olùṣọ́ agbo àgùntàn yẹn. Má dédé máa tẹ̀lé ọ̀gọ̀rọ̀ àgùntàn. Tó ta ni Jésù nínú ayé rẹ̀? Níbo ló fi Jésù sí nínú ayé rẹ̀? Báwo ló ṣe mọ Jésù sí nínú ayé rẹ̀? Yóò dára fún wa o. Ojú ò ní tì wá. Á ra àánú gbà. Pétérù nìkan ló lè dáhùn. Ṣé Pétérù nìkan ló ń bá rìnrìn àjò? Ìwọ náà rìnrìn àjò, à ń pè ọ́ ní Kristẹni. Ò ń lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n mọ̀ ọ́ ní ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n ṣé ìwọ mọ Jésù? Ṣé Jésù mọ̀? Scotland, you're welcome. Thanks for joining. Atupa, thanks for joining. God bless you. Yes, you're welcome. Ṣé Jésù mọ̀ ọ́? Ṣé o mọ Jésù? Ṣé kìí ṣe àfẹnujẹ́ onígbàgbọ́ ni ọ́?
Hallelujah. Ṣé o mọ olùṣọ́ àgùntàn rẹ? Yóò dára fún ọ lórúkọ Jésù. Níyì Ọ̀sìnbọ́lá, thanks for joining. God bless you in Jesus' name. Yes. Ní àná, ohun tó Olúwa bá wa sọ fún àwa tí a ti gbàgbé ẹni tí Jésù ń ṣe. Jésù ní agbára Ọlọ́run. Hallelujah. If you want to revise it, and full video ẹ̀ wà lórí YouTube page mi, YouTube channel mi. Yes. Jésù ní agbára Ọlọ́run. You can go to the book of First Corinthians chapter 1 verse 24. Again, First Corinthians chapter 1 verse 18. You can go to the book of Romans chapter 1 verse 16. Àwọn ìrìn àjò tá a rìn lánàá nìyẹn. Adéyẹmí Florence, thanks for joining. God bless you, ma. Àwọn ìrìn àjò tá a rìn lánàá nìyẹn. Jésù ní agbára Ọlọ́run. Nípa Jésù la fi mọ bí Ọlọ́run ṣe tóbi tó. Ṣọmọ pé tí ènìyàn bá tó bá ṣiṣẹ́ kan, ẹni àwọ̀ náà ló lágbára rẹ̀. Ká fi lè mọ̀ wípé Ọlọ́run ní agbára yẹn, ó fi agbára yẹn hàn nípa Jésù. Marcia, you're welcome. Thanks for joining. God bless you. Ó fi agbára yẹn hàn nípa Jésù. Ó rán agbára yẹn wá sí ayé wípé ẹ ò mọ bí mo ti tó, jẹ́ n fi agbára mi hàn yín. Ìfífi ọ̀nà àti fi agbára rẹ̀ hàn wá ní ọ̀nà tó fi rán Jésù wá pé ìwọ ni agbára mi, lọ fira rẹ̀ hàn kí wọ́n lè mọ̀ mí, kí wọ́n lè mọ bí mo ti ṣó tóbi tó. Hallelujah. Jésù ní agbára Ọlọ́run. Is the proof of the power of God. He is the power of God. Sonia David, thanks for joining. God bless you. He is the power of God. Woo! Jesus Christ. Jésù ni, kò sí ẹnì kankan lẹ́yìn Jésù. Yóò dára fún wa lórúkọ Jésù. Ṣe mọ̀ wípé lónìí ìrìn àjò wa, ohun tí Olúwa bá wa sọ ní èní, ta ni Jésù? Nígbà tó béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn, Pétérù nìkan ló lè dá lóhùn. Ó ní, mo mọ̀ ọ́, ìwọ ni Kristi ti Ọlọ́run. Ṣé ìwọ náà mọ̀ ní Kristi ti Ọlọ́run? Ṣé ìwọ náà mọ̀ ní Mẹ̀sáyà? Ṣé ìwọ náà mọ̀ ní Olùgbàlà? Kí ló mú kí Pétérù mọ̀? Torí pé Pétérù ò bá rìn nípa ti ara nìkan, torí pé ó ń bá a rìn tẹ̀mítẹ̀mí. User 123456. Oh, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Yes. Torí pé ó ń bá a rìn tẹ̀mítẹ̀mí, torí pé gbogbo ẹ̀mí ni Pétérù fi ń bá Jésù rìn ìrìn àjò. Torí pé ó fẹ́ràn Jésù. He trusted Jesus and he confided in him. By doing this, he knows much more about him. Ọlọ́run fúnra rẹ̀ ó ṣí i níyè. Kórèdé Ashiat, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Torí ẹ̀ lọ́lọ́run fúnra rẹ̀ fi ṣí i níyè. Iyè rẹ̀ ṣí nínú ìrìn àjò yẹn lórúkọ Jésù. Iyè mi àti ẹ yóò ṣí. Ó ní iyè rẹ̀ ó ṣí lórúkọ Jésù. Wàá mọ bí Jésù ti tó. Òye rẹ̀ ó yọ wípé Jésù ní agbára Ọlọ́run. Torí náà nítorí pé kò sóhun tá a lè gbà lọ́wọ́ bàbá bá a bá porúkọ Jésù sí. Iṣẹ́ tó bá ń ṣe, ohun tó bá ń gbà, ìbùkún tó bá ń gbà, tí ò bá sí ti Jésù ń bẹ̀, agbára lásán ni, òtún bá ń tẹ́ni. Agbára tó wù kó o ní tí ò bá ti ń ṣe agbára Jésù, agbára náà ó dópin. Agbára náà ṣe kíni? Yóò dópin. Agbára lásán ni. Agbára ọ̀tún bá ń tẹ́ni. Nínú Jésù nìkan ni agbára wà. Ẹni tó bá ní Jésù nìkan ló jẹ́ alágbára. Ẹni tó bá ní Jésù nìkan gangan ni akọni. Ẹni tí ò gbẹ́kẹ̀lé nǹkan mìíràn lẹ́yìn Jésù, ó la lè pè ní akọni ní tòótọ́, torí pé agbára inú rẹ̀ Jésù ni. Ẹni tó bá fi Jésù ṣe agbára, òun ló ṣẹ́gun ayé. Ẹni tó bá fi Jésù ṣe agbára, òun ló borí ayé. Ẹni tó bá fi Jésù ṣe agbára, ó ní àwọn òkùnkùn ni yóò máa wárí fún. Gbogbo àwọn ẹ̀mí ojú òfurufú, tìsàlẹ̀ ilẹ̀, tinú omi, wọ́n ò mọ̀ wárí fún, torí pé wọ́n mọ̀ wípé agbára tó wà nínú rẹ̀ ó ju gbogbo agbára tó wà nínú àwọn lọ. Lórúkọ Jésù yóò dára fún ọ. Ọlá Ìmíkà, you're welcome. Thanks for joining in Jesus' name. Lórúkọ Jésù yóò dára fún ọ. Májẹ̀mú Ọlọ́run yóò ṣẹ nínú ayé ẹ̀. Wàá rí àánú gbà. Ohun tí Olúwa fi bá wa sọ̀rọ̀ ní ọjọ́ tí àná nìyẹn. Ní ọjọ́ tí òní, Olúwa jẹ́ kó yé wa pé Jésù ní ọgbọ́n Ọlọ́run. Hallelujah. Bó o bá mọ̀, Jesus is the wisdom of God.
He is the wisdom of God. Ẹ má jẹ́ á gbàgbé pé ó ti wà látètèkọ́ṣe o. He has been with God since the beginning. Before the creation of the earth, he has been there. Romy, you're welcome. God bless you. He has been there. He has been with God before the creation of the earth. Before you and I was formed, before the earth was beautified, before the Lord said, "Let there be light," he has been there. The Bible made us to understand that through him all things were made. Yes. God told us last week, pé nípasẹ̀ rẹ̀ la ṣe dá ohun gbogbo, and without him nothing was made, which means everything we are seeing around us, seen and unseen things, wealth, riches, everything that man thirsts for, everything that men hungers for, Jesus was the creator of everything. We were told last week that Jesus is the right landlord of the world because he owns everything. He created everything. Mulika Depit, you're welcome. Elijah Sat, you are welcome. Thanks for joining. God bless you in Jesus' name. He created everything. So don't go to anybody for help. If you need help, because he owns silver and gold. He owns riches. The money you are running helter and skelter for belongs to Jesus. The riches you are hunger, you are thirsty for belong to Jesus. What is that thing? Ọlá, ọrọ̀, owó, ipò, post. You want to be promoted? You want to sit with kings and queens? Aha. You need Jesus. That is the only person that you need. God bless you in Jesus' name. Now, Jésù ní ọgbọ́n Ọlọ́run. Is the wisdom of God. User 953017. You're welcome. Thanks for joining. Follow me to the book of 1 Corinthians chapter 1, verse 24. We read that place yesterday. For those of you that were with me yesterday, 1 Corinthians chapter 1, verse 24 says, Hallelujah. "But unto them which are called, both Jews and Greek, Christ the power of God and the wisdom of God." Today, yesterday we talked about Christ being the power of God. Today, Christ the wisdom of God. What did I say? Christ the wisdom of God. Ṣùgbọ́n fún àwọn tí a pè, àti Júù àti Ẹ́línì, àti Júù yẹn pé àti Kìrìsìtẹ́nì àti abọ̀rìṣà, gbogbo ènìyàn pátápátá àti kèfèrí. Ẹ́ Kristi ní agbára Ọlọ́run àti ọgbọ́n Ọlọ́run. Ó ní agbára Ọlọ́run, ó ní ọgbọ́n Ọlọ́run. Òní à ń sọ pé Kristi ní ọgbọ́n Ọlọ́run. That is why, ṣé ẹ mọ̀ pé ó sọ pé without him nothing was made. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe tẹ́ ẹ̀ nílò ọgbọ́n. Ọgbọ́n ló fi dálé ayé, ọgbọ́n ló fi fìdí ayé sọlẹ̀. Ọgbọ́n ni Ọlọ́run ṣe tó fi dá ohun gbogbo, tí gbogbo ẹ̀ fi wà, tí gbogbo ẹ̀ fi wà mèremère tá à ń fojú rí lónìí. Kí ló lò? Ọgbọ́n. Hallelujah, hallelujah. Ọgbọ́n inú. So when they say Jesus is God, don't say no to it. You can understand now. Jesus is the word of God. Your word is you. Hallelujah. Ọ̀rọ̀ àtètèkọ́ṣe òun ni. Now, Jesus is the power of God. Your power, is it not you? Ṣé inú rẹ kọ́ lágbára sì jáde ni? Before you do anything, before you use power to do anything, using your power, it is you now. Your power is you. And who this thing? Oh yes, I know he has the power to do it. What? This is the work of this person. I'm sure it is this person that did this. Oh, I'm sure it's Epsiba that did this. Why? Why do you say, ah, she's the only one that has the power to do it? I'm sure it's Lekan that did this. Why did you say he's the one that? Because he's the one that has the power to do it. You know, this work is Lekan. Oh, this is Lekan. Jesus is the power of God. Jesus is the wisdom of God. You cannot exercise power without having this thing. Hallelujah. So if you need wisdom, what do you need? Jesus. O fẹ́ ọgbọ́n tó tayọ. O fẹ́ tayọ nínú ọgbọ́n. O fẹ́ tayọ nínú ìmọ̀.
O fẹ́ kí àgbékalẹ̀ rẹ kó yàtọ̀ lẹ́nu iṣẹ́ rẹ, nínú career rẹ, lẹ́nu okòwò rẹ, nílé ọkọ rẹ, nílé àna rẹ, láyìíká àti àyídà rẹ, lórílẹ̀‐èdè rẹ, láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ nínú òṣèlú. O fẹ́ kí ìgbékalẹ̀ rẹ ó yàtọ̀. O fẹ́ máa mú ọ̀rọ̀ ọgbọ́n jáde. O fẹ́ tayọ nínú ọgbọ́n. O fẹ́ tayọ nínú ìmọ̀. Kò sí ọ̀nà àbújá kankan lẹ́yìn Jésù. Bí Jésù bá jẹ́ ọgbọ́n Ọlọ́run, hallelujah, ṣe é rí mọ̀ pé aṣiwèrè ló sọ pé òun ò fẹ́ Jésù. Ẹni tó bá ti lóun ò fẹ́ Jésù kò fẹ́ ọgbọ́n. Ẹni tó bá lóun ò fẹ́ Jésù kò fẹ́ agbára. Bẹ́ẹ̀ ni bó ti ṣe rí nìyẹn. Ẹni tó bá ti lóun ò fẹ́ Jésù kò fẹ́ ìmọ́lẹ̀. Ẹni tó bá ti lóun ò fẹ́ Jésù kò fẹ́ ọrọ̀ ní ọ̀nà tó tọ́. Wọ́n fúnni ní ọrọ̀ lọ́nà tí ò tọ́ o, ṣùgbọ́n ọrọ̀ lọ́nà tó tọ́, ipò lọ́nà tó tọ́, àṣẹ lọ́nà tó tọ́, agbára lọ́nà tó tọ́, ọ̀dọ̀ Jésù ni. Tó bá ti wá ló kọ Jésù kalẹ̀ lẹ̀, á jẹ́ pé ó kọ gbogbo mèremère yìí kalẹ̀ lẹ̀, torí pé tí ẹ ní òun ló ní wúrà, òun ló ní fàdákà, òun gangan ni ọgbọ́n. Bí Ọlọ́run bá fi ọgbọ́n gbé ayé kalẹ̀ ẹ̀ lẹ̀, tí ohun gbogbo sì wà láti ìgbà yẹn títí di ìsinyìí, tí ó ṣe wípé ọgbọ́n rẹ̀ àwa márìdí ni. Tí Kristi bá wá jẹ́ ọgbọ́n Ọlọ́run, owó ò ṣe tètè tap ẹ̀, ó ṣe tètè grab ẹ̀, kí wọ́n náà lè tayọ nínú gbogbo ìrìn àjò rẹ̀. Ó ṣe tètè fò mọ́ ní ìsìn. Má jẹ́ kí Kristi bọ́ ọmọ ẹ lọ́wọ́, kí ọgbọ́n tiẹ̀ náà lè tayọ. Jẹ́ kí Kristi jẹ́ ọgbọ́n rẹ bó ti ṣe jẹ́ ọgbọ́n Ọlọ́run. Hallelujah, hallelujah. Jẹ́ kí Kristi jẹ́ ọgbọ́n rẹ. Òun ni ọgbọ́n Ọlọ́run, òun ló dá ohun gbogbo. Òun ni ọgbọ́n tí Ọlọ́run lò láti gbé ayé kalẹ̀ sórí omi. Òun ni ọgbọ́n tí Ọlọ́run lò láti pín omi ní ìyà. Òun ni ọgbọ́n tí Ọlọ́run lò láti dá ọ̀run. Òun ni ọgbọ́n tí Ọlọ́run lò láti mú kí omi jọpọ̀ sójú kan, láti mú kí ìyàngbẹ ilẹ̀ ó jáde. Òun ni ọgbọ́n tí Ọlọ́run lò láti mú kí oríṣiríṣi ewéko kó jáde lórí ilẹ̀. Òun ni ọgbọ́n tí Ọlọ́run lò láti fi dá ènìyàn láwòrán ara rẹ̀. Òun gangan ni èémí ìyè èyí tí Ọlọ́run mí sínú àwọn ènìyàn. Àwa ní Kristi ò kì í ṣe Ọlọ́run. Hallelujah, hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Christ is God. That was the day before yesterday. He is God. He is God because everything we are created through him. Said in the beginning, God created the heaven and the earth. Yes, he created it through who? Through Christ. Yes, through the word that has been with him in the beginning. The Bible made us understand that everything we are made through him. So if God created everything through Christ, then who created it? Christ. Then who is Christ? God. Then who is Christ? The wisdom of God. Then who is Christ? The power of God. Hallelujah. Today, the Lord is telling us that Christ is the wisdom of God. You want to be wise, you need more wisdom to organize programs. You need more wisdom to put things in place. Who do you need? Jesus. The Lord will help us in Jesus' name. Yẹ ká lọ sínú ìwé Òwe, Proverb 8, verse 22 to 24. Proverb 8. Tó bá ráyè, ó lè kà á láti the first verse, the book of Proverb. Ọládùnjoyè Ọmọlọ́lá, you're welcome. Thanks for joining. Ògúntádé Àbáyọ̀mí, thanks for joining. God bless you, Joseph. But let's look at 22. Ó ní, Olúwa pèsè mi ní ìpilẹ̀ṣẹ̀ ìwà rẹ̀ ṣáájú iṣẹ́ rẹ̀ àtijọ́. Ọgbọ́n ló ń sọ̀rọ̀ níbí. Let me go to verse 1 kó lè yé wa. Ọgbọ́n kò wá ń kígbe, òye kò wá gbé ohùn rẹ̀ sókè bí? Ó dúró ní orí ibi gíga wọ́n ní lẹ́bàá ọ̀nà, níbi ipa ọ̀nà wọn ni. Kẹ́ lè mọ̀ yìí pé ọgbọ́n ló ń sọ̀rọ̀ níbí. Verse 12, mọ̀ gbọ́. Ó ní, èmi ọgbọ́n ni ó bá ìmòye gbé, èmi ìmọ̀ sì rí ìmòye ìrọ́nú. I, wisdom, dwell with prudence and find out knowledge of witty invention. Hallelujah. Ọgbọ́n ló ń sọ̀rọ̀ yìí, kẹ́ lè mọ̀. Verse 12 mo kà yẹn. So we continue, verse 22. Ó ní Olúwa pèsè mi. Ọgbọ́n sọ pé Olúwa pèsè mi ní ìpilẹ̀ṣẹ̀ wá, ní ìpilẹ̀ṣẹ̀ ìwà rẹ̀, Ṣáájú iṣẹ́ rẹ̀ àtijọ́, pé kọ́lọ́run tó tẹ̀ bẹ̀rẹ̀ gbogbo iṣẹ́ rárá, kó tó bẹ̀rẹ̀ sí ní mọ́ tatú pé à ń dá áńgẹ́lì ni, à ń dágbá ni, à ń dáwó ni, mo ti wà pẹ̀lú Ọlọ́run. Èmi ni ọgbọ́n Ọlọ́run. Láti ìpilẹ̀ṣẹ̀ wá lèmi àti Ọlọ́run ti jọ ń ṣiṣẹ́. 5 and 6. Bí ìwọ àti ọgbọ́n àánú rẹ ti jọ ń ṣiṣẹ́ láti ìpilẹ̀ṣẹ̀ wá, bó o bá ṣe nǹkan, ọgbọ́n ni wàá lò. Kò sóhun tó o fẹ́ ṣe láì lo ọgbọ́n rẹ, àfi tó bá ṣe pé aṣiwèrè ní ọ́ lókù. Comfort, you're welcome. Lórí Annie, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Aha, ọgbọ́n. So láìsí ọgbọ́n Ọlọ́run, kò sí nǹkan kan tó lè dá ṣe. Tó bá fẹ́ ṣe nǹkan, tó fẹ́ tayọ, you want to be different, you want to be exceptional in your career, in your business, in your office, in your calling, you need Jesus. It is only with Jesus that you can be exceptional. It is only with Jesus that you can excel. Daniel was granted that excelling spirit. Ó kún fún ọgbọ́n Ọlọ́run. Kristi bá a rìnrìn àjò nígbà yẹn, kò sì wà ní ti ara. That is why tó fi tayọ ní ti ọgbọ́n tí àwọn tó kù tí wọ́n fi ń ṣe ìlara rẹ̀, torí ọgbọ́n tí ó ní, ó tayọ. Ó fẹ́ tayọ ní ti ọgbọ́n, you need Christ. Hallelujah. Torí pé ó ti wà ní àtètèkọ́ṣe. Ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ó ti wà ní àtẹkíni àtètèkọ́ṣe. Nípa rẹ̀ la dá ohun gbogbo, nípa ọgbọ́n la dá ohun gbogbo, nípa ọgbọ́n Ọlọ́run la fi ohun gbogbo hàn, ní ohun gbogbo sì fi wà láti ìgbà yẹn títí di òní. Ta ni ọgbọ́n yẹn? Jésù. Òun ló ń sọ̀rọ̀ bí verse 23, ó ní a ti yàn mí láti ayérayé, láti ìpilẹ̀ṣẹ̀ tàbí kí ayé kí ó tó wà. Ṣé gbọ́? Kí ayé gangan kó tó di pé ó wà ni a ti yàn án, ló ti ń bá Ọlọ́run ṣiṣẹ́, torí pé Ọlọ́run ò lè ṣiṣẹ́ kan láì lo ọgbọ́n. Hallelujah. Kò sí ohun tí ìwọ náà lè ṣe láì fi ọgbọ́n ṣe. Wá ní o fọgbọ́n ṣe, fọgbọ́n ṣe o. Bó lọgbọ́n yẹn ti wá? Ṣebí inú rẹ̀ náà ni. Inú rẹ̀, inú Ọlọ́run náà ni ọgbọ́n yẹn wà. Inú Ọlọ́run náà ni Jésù wà. Ọgbọ́n rẹ̀, ìwọ ni, Jésù Ọlọ́run ni. Hallelujah. Until you believe that. Until you believe that. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Let's go to the book of First Corinthians again, chapter 1, verse 30. Ẹ gbọ́, ó ní ṣùgbọ́n nípasẹ̀ rẹ̀ lé ẹ̀yin wà nínú Kristi Jésù, ẹni tí Ọlọ́run fi ṣe ọgbọ́n. Kì í ṣe àhesọ. Nínú Kristi Jésù, ẹni tí Ọlọ́run ṣe kíni tó fi ṣe ọgbọ́n àti òdodo àti ìsọdimímọ́ àti ìdáǹdè fún wa. Now let me read the English verse. It says, "But of him are ye in Christ Jesus, who of God is made unto us wisdom and righteousness and sanctification and redemption." Hallelujah. Ẹni tí Ọlọ́run fi ṣe ọgbọ́n. Kristi ní ọgbọ́n Ọlọ́run. O nílò rẹ̀. Kò sẹ́ni tí ò nílò rẹ̀. Mọ́kàn jẹ́ ọmọ ẹ̀yìn lásán tí ò dá Olúwa rẹ̀ mọ̀. Tó o bá mọ̀ lónìí, tètè mọ̀ pé Jésù ò ní ọgbọ́n Ọlọ́run. Mọ́ hùwà aṣiwèrè mọ́. Mọ́ jẹ́ kí Sátánì rọ̀ ọ́ níyè mọ́. Prophetess Kofo, thanks for joining. God bless you, ma. Kristi ní ọgbọ́n Ọlọ́run. Tó bá fẹ́ gbọ́n, o fẹ́ tayọ, o nílò Kristi, torí pé òun ni Ọlọ́run fúnra rẹ̀. Láìsí ọgbọ́n nínú Ọlọ́run, Ọlọ́run ò lè gbé ohun gbogbo tó gbé kalẹ̀ lẹ̀. Ó ló fi ọgbọ́n dá ayé, ó fi ọgbọ́n gbé ayé kalẹ̀ lẹ̀, ó fi ọgbọ́n sọ̀dí ayé kalẹ̀ lẹ̀ sórí omi. Ta wá ní ọgbọ́n yẹn? Kristi ni. Níbo ni Kristi wà? Inú Ọlọ́run. Ta ni ọgbọ́n yẹn? Ọlọ́run. Ọgbọ́n rẹ, ìwọ ni. Ọgbọ́n Ọlọ́run, Ọlọ́run ni. Tá a bá sọ pé Kristi ní Ọlọ́run, ó ní Ọlọ́run, torí pé inú Ọlọ́run ní gbé. Ṣé o lè fojú rí? O lè fojú rí. Ṣé ìwọ gan lè fojú rí ọgbọ́n rẹ? Ṣebí ńgbà tó o bá apply rẹ̀, tó o bá put ẹ̀ into application, tó o put ẹ̀ into action, àwọn ènìyàn, ah, ó gbọ́n, ọgbọ́n ló fi ṣe é. Bí Ọlọ́run náà ṣe fi ọgbọ́n ṣe ohun gbogbo, tó fi ọgbọ́n gbé ohun gbogbo kalẹ̀ lẹ̀, tó ohun gbogbo sì lọ létòlétò. Kristi ní ọgbọ́n Ọlọ́run. O fẹ́ tayọ, o fẹ́ jẹ́ ènìyàn ní gbogbo iṣẹ́ rẹ, ní gbogbo ìdáwọ́lé rẹ, Bẹ́ẹ̀ ni, ó fẹ́ làmìlaka fún káwọn èèyàn mọ̀ pé sàdánkátà à. Tẹ́ bá ń wá ọ̀rọ̀ ọgbọ́n, ẹ lọ sọ́dọ̀ lágbájá. Jésù ló nílò. Fi ohun gbogbo kalẹ̀ fún Jésù, fi ayé rẹ̀ fún Jésù, jẹ́ kó wọlé wá. Mummy Prophetess, thanks so much, God bless you. Ẹ̀bùn Olúwa, thanks for joining, you are blessed in Jesus' name. Falilat, thanks for joining, God bless you in Jesus' name. Tó bá ohun gbogbo tó bá ń fẹ́ nínú rẹ̀, kò fẹ́ ọgbọ́n, o fẹ́ kún fún ọgbọ́n, nínú ọgbọ́n ló fẹ́ ti máa ṣe ohun gbogbo, Jésù ló nílò. Yóò dára fún wa lórúkọ Jésù. Àkókò wa ti tó, a tún máa pàdé ní ọ̀la lágbára Ọlọ́run, 10:20. God bless you, thanks for joining, you are blessed in Jesus' name. Lónìí, ohun tó lọ́wọ́ bá wa sọ ni pé Jésù ní ọgbọ́n Ọlọ́run. Tó bá nílò ọgbọ́n, wá Jésù kan. Á bá àwọn ọba àsọ pé o ṣé torí pé ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kó ṣé torí pé ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kó Jésù. Ẹ lọ tayọ ní ti ọgbọ́n, ẹ lọ tayọ ní ti ìmọ̀, ẹ lọ tayọ ní ti òye Ọlọ́run. Láti ìsìn lọ, lẹ́nu iṣẹ́ yín, ẹ̀mọ́ kó mú yín tayọ. Ọgbọ́n Ọlọ́run kó darapọ̀ mọ́ yín ní gbogbo ìrìn àjò yín lórúkọ Jésù. Ẹ ò ní dá rìnrìn àjò mọ́. Ẹ̀yin àti ọgbọ́n lè ó mọ rìnrìn àjò. Ọgbọ́n tí á mú yín tayọ, ọgbọ́n tí á pòkìkí yín sí rere, ọgbọ́n tí á fi Ọlọ́run hàn nínú ayé yín yóò bá yín rìnrìn àjò lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Thanks so much. Thanks for joining. God bless you. We meet tomorrow by 10:20 a.m. in the morning, Nigeria time. God bless you. You are welcome. You are blessed in Jesus' name.